Ẹ kú dídí àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ mi. Tó bá fẹ́ dàbí everybody, ó gbọ́dọ̀ máa ronú bí everybody. Lákọ̀ọ́kọ́, ẹ wò fọ́nrán yìí.
A victory for democracy, a victory for Osun people.
Wù yín ẹdẹ fìlà síwájú, ó wù yín ẹgbẹ́ fìlà sẹ́yìn o. Bàbá
Wọ́n lè kọ sí síbẹ̀.
50,000 owó wọgbó, owó wọgbó, owó wọgbó.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ̀yin Afẹ́nifẹ́re, mo kí yín, ẹ ṣe wa, ojú òní tì yín.
What was it like? Very friendly call. And he called me, and because I see him like a father, so he called me.
Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀, àti wípé ọmọ kì í gọ̀ títí sẹ́ẹ̀ kó gbàgbé orúkọ ara rẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ bó dọ́jà ni. Èmi tì í tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ jẹ́ kí n dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ènìyàn tí wọ́n fìfẹ́ hàn sí ìkànnì yìí wípé ẹ ṣe púpọ̀ o, àwa náà à ní já yín kulẹ̀ lórí ohun tá a gbé dání. We are here to inform you, educate you and inform you nípa àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá àti agbègbè rẹ̀. Bó ṣe ń lọ làádẹ́ máa mú wá sí etí gbọ̀nyín, ká má bàa gbẹ̀yìn gba, ká má bàa gbé nǹkan gba ẹ̀yìn yín. Okay, now ó ti ṣẹlẹ̀. Bàbá dógún ọdún bọ̀ wá kó la, bàbá dọ́gbọ̀n oṣù ó ń bọ̀ wá kó ọ̀la, ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀, ó ti dé, ó ti wáyé. Ẹni jáwé olúborí ti jáwé olúborí. Ẹ jẹ́ n fi àkókò yìí kí gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun nílé lóko lẹ́yìn odi wípé ẹ kú oríire o. Ìpinnu tuntun èyí tí ẹ tún ṣe láti yan ẹni tí yóò jẹ́ gómìnà yín fún sáà tuntun, fún gómìnà Adeleke, sáà kejì ló jẹ́ fún wọn. Etí tó bá gbọ́ àlọ́, ó di dandan kó gbọ́ àbọ̀. I stand to be corrected. Tó máa fẹ́ dàbí everybody, ó gbọ́dọ̀ máa ronú bí everybody. Àwọn kọ́kọ́ wà tí mo fẹ́ jẹ́ ká dìmú nípa ọ̀rọ̀ ètò ìdìbò ìpínlẹ̀ Ọ̀ṣun tí ó wáyé, wípé eléyìí ó jẹ́ nǹkan kan tó dàbí atọ́kùn fún ètò ìdìbò gbogbogbò ní ọdún 2027. Eléyìí dàbí ohun tí ó dàbí ohun tó fẹ́ sí wọn ní gbẹ́rẹ́ pàkọ́ wípé ní ọdún 2027 tá a fẹ́ dìbò gbogbogbò lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn kan báyìí ní kí àwọn èèyàn máa retí pé yóò ṣẹlẹ̀. Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bí wípé ìfẹ́ àwọn ará ìlú òun ló lékè níbi ètò ìdìbò yẹn. Ẹni tí ayé fẹ́ ó yàtọ̀ sẹ́ni tí ayé ò fẹ́. A máa sọ pé agbára ju owó lọ, owó ju agbára lọ, vice versa, ó lè lọ fún àwọn èèyàn kan bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìfẹ́ àwọn ènìyàn ó ju agbára lọ, ó ju owó lọ. Nítorí tẹ́ bá wo ètò ìdìbò yìí, tẹ́ bá wo margin yẹn, 5,000 kìíní kan sí 400, 400, okay, 500 something thousand sí 400 something thousand tí gómìnà Adeleke fi jáwé olúborí níbi ètò ìdìbò yẹn, ẹ rí wípé lóòtítọ́ àti lódodo àwọn ará ìlú ni wọ́n fi ọwọ́ ara wọn tún ìwà ara wọn ṣe. Àwọn ará ìlú ni wọ́n fẹnu ara wọn kọ méje, nítorí pé ohun tí gómìnà Adeleke ṣe ó tẹ́ wọn lọ́rùn. Àwọn tó dìbò fún wọn bọ̀ wọn ò lórí méjì, bóyá àwọn náà tẹ̀ gbìyànjú ẹ̀ wò ní pé ẹ jẹ́ ká pẹ̀lú agbára tó wà látòkè náà ká mọ̀ wípé ẹgbẹ́ òṣèlú tiwọn ló wà bẹ́ẹ̀, ẹ jẹ́ ká tún tò sẹ́yìn wọn. Ètò ìdìbò yìí ti wá fi hàn wípé ẹni tí ará ìlú fẹ́ràn, ẹni tí ará ìlú rí ipa rẹ̀ ni wọ́n dìbò fún. Ohun tí mo tún fẹ́ dìmú nínú ọ̀rọ̀ yìí ni wípé ìṣèjọba tó gbé ipò kejì, tó mú ipò kejì níbi ètò ìdìbò yìí, wọ́n ti wá rí ìgbẹ́ kékeré tí àwo ni tójú bá kúrò ńbẹ̀, ọkàn ò lè kúrò ńbẹ̀ làwọn aráàlú fi ṣe. Mo rí wípé ó dà pé wọn ò fẹ́ padà sídìí èébì wọn, wọn ò fẹ́ padà sí ohun tí wọ́n ìjọba kan fi ojú àwọn rí. Regardless ẹni tí wọ́n gbé wá, ojú àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun yóò ti rí oríṣiríṣi ni wọ́n fi sọ pé rárá o, kí Adeleke yìí máa bá iṣẹ́ wọn lọ. And then ọ̀rọ̀ òṣèlú, mo rí pé ojú àwọn èèyàn ti là, ó ti là, ó ti là. Àtúnṣe díẹ̀díẹ̀ tí ń wáyé tá a máa ń sọ̀rọ̀ nípa ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà lápá ọ̀dọ̀ àwọn ará ìlú, ṣùgbọ́n a lè fẹ́ kù àwọn èèyàn kan sì máa wo àwọn ìwà kan tí yóò sì máa pè fún ìbéèrè ńlá. Ẹ wo bí gbogbo ìrìn àjò yẹn ṣe bẹ̀rẹ̀. Ẹ wo ìyá ẹ̀rọ Àríkẹ́, ẹ wo ohun tí wọ́n ṣe Èmi lè sọ pé gbogbo àwọn nǹkan tí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC ṣe ló túbọ̀ jẹ́ kí ètò ìdìbò yẹn ó yíwọ́ fún wọn. Yàtọ̀ sí pé àwọn ènìyàn fẹ́ gómìnà Adeleke pẹ̀lú àwọn ohun tó ti ṣe fún wọn sẹ́yìn. Ohun tó tún ta epo sí aṣọ ààlà ẹgbẹ́ òṣèlú APC òun ni àwọn ìwà kan tí àwọn èèyàn kan wù. Ìwà bíi à ń dín àkàrà, ìwà bíi à ń fi èpè ránṣẹ́, ìwà bíi à ń dúnkokò ikú mọ́ ènìyàn, mọ́ àwọn èèyàn kan lórí ọ̀rọ̀ ètò ìdìbò. Eléyìí làwọn èèyàn tún wá wò pé, ah, irú eléyìí a gbọdọ̀ tún dìbò fún. Kò ń jẹ́ ẹni tí wọ́n fẹ́, kò ń ṣe ẹni tí wọ́n fẹ́ ṣe kíní, kì í ṣe ẹni tí wọ́n fẹ́ dìbò fún gangan àbí tó fẹ́ jáde lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú APC ló sọ gbogbo àwọn èèyàn, ṣùgbọ́n àwọn ènìyàn tí wọ́n jọ wà nínú ẹgbẹ́ òṣèlú ẹ̀rí báyìí. Kódà mo lè sọ pé àwọn ọlọ́pàá jẹ́ kí ẹ̀rẹ̀ kó ta bá ẹgbẹ́ òṣèlú ti ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà àti ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó fi di wípé ìyà yẹn tó pọ̀ tó yẹn. So ẹ jẹ́ ká di ohun tá a fẹ́ dìmọ̀, politics apart, ohun táwọn èèyàn fẹ́, ẹ jẹ́ ká máa kó ẹnu ara wa ní ìjánu. Ọ̀rọ̀ òṣèlú rèé, á wá lọ ojú wo làá fẹ́ jẹ́ kí wọ́n máa fi wo gbogbo àwọn èèyàn tó ń sọ gbogbo àwọn nǹkan wọ̀nyí tí wọ́n fi dá ara wọn lójú pé sẹ́ẹ̀ bàbá yìí tún ṣe nǹkan ní ọjọ́ tá a wí yìí ni pé ẹ wò wọ́n dáadáa o, ìlú tó lọ́ba tó níjòyè tó dẹ̀ lófin. Ẹ jẹ́ ká wá sọ ti gómìnà ìpínlẹ̀ Ẹdó Monday Okpebholo tó wá sí ìpínlẹ̀ Ọ̀ṣun láti wá máa da omi àlàáfíà ìlú rú. Bàbá yìí ó fẹ̀dí ara rẹ̀ síta, ojú gbà mí tì fún. Àwọn kankan wà tó yẹn pé wo bí tó ti ń bọ̀ kó tó sọ̀rọ̀ ọ̀rọ̀ politics, bó o bá ti lè wọ̀ ọ́, ẹni tó bá ìyá rẹ̀ sùn tó fi di wípé ó wá sáyé, wọn á bẹ̀ wò jáde. Àwọn kankan tó ṣẹlẹ̀ nígbà tí wọ́n gan ò fi àkíyèsí sí nínú politics yìí, wọn á bẹ̀ wá jáde. Ìyẹn tó bá kọjá àyè rẹ̀ àbí táwọn èèyàn kò bá gba tiẹ̀ tí wọ́n jẹ́ tó jẹ́ pé gbogbo ọ̀nà ni wọ́n fẹ́ fi mú ẹ wálẹ̀, àwọn oríṣiríṣi ọ̀rọ̀ ni wọn yóò bẹ̀rẹ̀ sí ni máa wú jáde tí wọ́n gan ò mọ ibi tí wọ́n ti rí. Àpẹẹrẹ gómìnà Monday Okpebholo, ẹ wo ọ̀rọ̀ tó sọ sí Adeleke wípé ó ń jó, ó ń ṣègbà kan, kò mọ̀ ju ijó lọ. Ẹ wo nǹkan tí Davido ṣe, certificate WAEC ní Davido lọ, ibo ló ti rí? Ó wá bí oríṣiríṣi ọ̀rọ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí ní bá jáde lásìkò tí ó ń ka bill àbí owó kan ni nígbà náà tó ń béèrè fún excuses ẹ̀, tó ń sọ wípé àwọn àwáwí yẹn nígbà tó lè ka dáadáa nígbà náà. Àwọn èèyàn á bẹ̀rẹ̀ sí ní wò jáde, kódà tó fi mọ́ àwọn ọmọ ìpínlẹ̀ rẹ̀ wípé ó ṣe dáadáa lọ́dọ̀ tiwa. Ó wá bẹ̀rẹ̀ sí ní lọ sí ìpínlẹ̀ òní ìpínlẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní fẹnu wú géètì. Ohun ojú rí, ohun ojú wá sá, ohun lójú rí mà. Òun ni ọ̀rọ̀ gómìnà ìpínlẹ̀ Edo Monday Okpebholo. Èmi dẹ̀ ní ìgbàgbọ́ pé òun náà á ti rí ẹ̀kọ́ kan tàbí ìkejì dìmú lórí ọ̀rọ̀ yìí. Nítorí ohun tó ṣẹlẹ̀ yìí, ibo ló fẹ́ fi ojú sí? Ọ̀rọ̀ ètò ìdìbò ìpínlẹ̀ Ọ̀ṣun ó bí oríṣiríṣi ìgbésẹ̀, ó dẹ̀ bí oríṣiríṣi ẹ̀kọ́ tí ọ̀pọ̀ ènìyàn gbọ́dọ̀ dìmú látàrí ohun tí ó wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Máa lọ sọ́dọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu kí fi káàdì ọ̀rọ̀ mi nílẹ̀. Bàbá yìí ṣe ohun tó dùn mọ́ mi nínú púpọ̀ púpọ̀. I stand to be corrected. Tó bá fẹ́ dàbí everybody, ó gbọ́dọ̀ máa ronú bí everybody. A kì í rìn kórí má mi o. Lásìkò yẹn, jẹ́ ká díjú sí àwọn àṣìṣe kan tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe, bóyá kò dùn mọ́ ẹ̀yin nínú, bóyá ó dùn mọ́ ẹ̀yin nínú. Fún ohun tí wọ́n kọ̀ ṣe ní ìpalẹ̀mọ́ ètò ìdìbò ìpínlẹ̀ Ọ̀ṣun, lásìkò ètò ìdìbò ìpínlẹ̀ Ọ̀ṣun àti lẹ́yìn ètò ìdìbò ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ jẹ́ ká gbóṣùbà káre fún un. Ẹ rántí nígbà tí àwọn EFCC gbẹ́sẹ̀ lé àpò ìṣúra ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ wo ohun tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ṣe ní kíákíá, ó ní kí wọ́n gbẹ́sẹ̀ kúrò ńbẹ̀, ní pé kì í ṣe àsìkò yẹn ló yẹ kí irúfẹ́ ìgbésẹ̀ yẹn wáyé. Ẹ sì mọ̀ wípé èmi ni mo wà lórí oyè, kí lẹ fẹ́ jẹ́ káwọn èèyàn máa sọ? Ẹ rí ìròyìn yẹn bẹ́ẹ̀. Ó wá tán síbẹ̀. Lọ́jọ́ tí ètò ìdìbò kù ọ̀la tí ó fẹ́ wáyé, ààrẹ fi ọ̀rọ̀ kan léde fún gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn, tó fi mọ́ àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà àti àjọ ẹ̀ṣọ́ ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ jẹ́ kí ètò ìdìbò yìí, ẹ jẹ́ kó lọ ní ìrọwọ́ rẹsẹ̀. Inú mi dùn wípé lóòótọ́ ẹ lè sọ pé ààrẹ tó bá wà níbẹ̀, ó normal kí irúfẹ́ ààrẹ bẹ́ẹ̀ náà kó sọ bẹ́ẹ̀. Wọ́n sọ ó, ó dẹ̀ lọ bẹ́ẹ̀, bó tilẹ̀ jẹ́ pé ó fẹ́ lọ níbì kan. Ok, ẹ jẹ́ ká assume pé Kò sẹ́ni tó máa wà níbẹ̀ tó ní sọ̀rọ̀ fẹ́ nǹkan tá ààrẹ sọ lẹ́yìn ètò ìdìbò tí wọ́n kéde wípé gómìnà Adeleke ló jáwé olúborí. Ta ni gómìnà mẹ́nubà wípé wọ́n fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí wọn? Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ó ní the president has called me to congratulate me. Àwọn kankan wà tó tún ti bí ètò ìdìbò yẹn jáde tí mo dẹ̀ rí pé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ṣe dáadáa. Òun ló máa determine bóyá ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà yóò wọlé fún sáà kejì àbí kò ní wọlé fún sáà kejì. Ohun tó ṣẹlẹ̀, ẹ lọ dìímú, ẹ kọ date nílẹ̀. Ohun tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni yóò ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ní ọdún 2027 nípa ètò ìdìbò gbogbogbò. A ní fi gbogbo ẹnu sọ̀rọ̀, ṣùgbọ́n mo mọ̀ wípé ìfẹ́ àwọn ará ìlú ni yóò ṣẹ lórí ọ̀rọ̀ ètò ìdìbò ọdún 2027. Ṣé wàá gbọ́ o, ẹ̀yin fẹ́ ààrẹ ni o, ẹ̀yin ò fẹ́ ààrẹ ni o, òun náà ti gbìyànjú tiẹ̀. Ohun tá à ń bá fínra lórílẹ̀‐èdè Nàìjíríà kì í ṣe ní ló bẹ̀rẹ̀. Ọ̀pọ̀ àwọn ènìyàn tó jẹ́ gómìnà gómìnà ni wọn kò ṣe dáadáa tó tó fi dàbí pé ẹni yìí ò kò gbìyànjú tó. Mi ní fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ṣùgbọ́n àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ ká wo bí ọ̀rọ̀ yìí yóò ṣe lọ. Ẹ jẹ́ kí n wá sọ̀rọ̀ nípa àwọn ènìyàn tí wọ́n mú. Mo ń sọ pé ètò ìdìbò yóò wáyé, yóò lọ. Ẹ wá wo àwọn èèyàn tí wọ́n mú, àwọn tó dá rògbòdìyàn sílẹ̀. Ẹ rí nínú fọ́nrán mi kan tí mo ṣe ń pọ́wọ́ tẹ arákùnrin kan pẹ̀lú òbítíbitì owó àti àwọn èèyàn kan tí wọ́n yìnbọn, tí wọ́n da gbogbo ẹ̀rú. Bá a ṣe máa rí nìyẹn tó ṣe máa yọ nínú ètò ìdìbò tó bá ń wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣùgbọ́n àwọn tí wọ́n ti kó lọ ní ìsìn, tí wọ́n ti kó sákún sí ìhámọ́ àwọn ọlọ́pàá, ṣé wọ́n ní máa gé ìka àbámọ̀ bọ̀ ẹnu? Àwọn èèyàn tẹ́ fẹ́ tìtorí wọn kú, tẹ́ fẹ́ tìtorí wọn bà ọjọ́ ọ̀la yín jẹ́, ṣe oníkálukú? Mo sọ pé kò sí gómìnà kan tó kù tó máa kù ní ìpínlẹ̀ Ọ̀ṣun lẹ́yìn tí wọ́n ti wá ṣe àtìlẹ́yìn fún ẹni tí wọ́n àwọn oníkálukú àti fọ́nká. Ìwọ wàá wà nínú ọgbà tó wà ṣe lórí ọ̀rọ̀ ètò ìdìbò tó ti wáyé tó ti lọ. Ẹ̀yin tẹ́ gbé ìrẹsì, ẹ̀yin tẹ́ gba 10,000 tẹ́ búra, ibo lẹ fẹ́ fojú sí? Ẹ̀yin ìyá tẹ́ ti gba ìrẹsì èpè, ibo lẹ fẹ́ fojú sí? Ẹ wo, mi ò fẹ́ sọ̀rọ̀ gùn lórí ọ̀rọ̀ yìí. Gbogbo ohun tẹ́ bá rí sí, ẹ bá mi fi ránṣẹ́ sí abẹ́ comment section. Ẹnìkan sọ̀rọ̀ nípa ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ pé mo fẹ́ jẹ́ kẹ́ fi etí ara yín gbọ́, àti pé oríṣiríṣi àwọn èèyàn sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ètò ìdìbò tó wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Àfi ọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n kì í jẹ́ kí àpẹẹrẹ àgbà níwèrè. Àwọn ọ̀rọ̀ táwọn èèyàn yìí sọ nípa ètò ìdìbò ìpínlẹ̀ Ọ̀ṣun, ọ̀rọ̀ tó lágbára ni tí mo dẹ̀ fẹ́ jẹ́ kẹ́ rí nǹkan dìmú níbẹ̀. Gẹ́gẹ́ bí a ṣe gbé dání ní ìkànnì yìí, we inform, we educate, we entertain. Yẹn táyé entertainment bá wà, kẹ́ lè mọ bó ṣe ń lọ. Tó bá fẹ́ dàbí everybody, ó gbọ́dọ̀ máa ronú bí everybody. Ẹ jẹ́ ká bá wọn débẹ̀. Gbogbo ohun tẹ́ bá rí sí, ẹ bá mi fi ránṣẹ́ sábẹ́ comment section. Ó yá o.
Bàbá ọ̀gbẹ́ni Arẹ́gbẹ́ ni a fẹ́ bá sọ̀rọ̀. Èmi máa fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín ni, bàbá Arẹ́gbẹ́. Nǹkan méjì la fẹ́ ṣe. Ọ̀ṣun àti pàápàá èmi, mo fẹ́ tọrọ àforíjì lọ́wọ́ yín sà. Ṣe rí ọ̀rọ̀ tó bá ṣókùnkùn sí ni, èèyàn máa ń dájọ́ ẹ̀ wàràwàrà. Téèyàn ò bá dẹ̀ ṣọ́ra, èèyàn á jẹ̀bi. Pẹ̀lú iná tí àwọn APC Oyètọ́lá fi ojú Adeleke wì, tó jẹ́ pé sùúrù ni Ọlọ́run fi ṣẹ́gun fún wa, sùúrù Adeleke àti ọgbọ́n àgbà tó lò ló fi ṣẹ́gun fún wa, la fi mọ̀ wípé iná tí wọ́n dá sí yín lábẹ́ lẹ fi ní emotional outburst, lẹ fi kọlu Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Abájọ tí Aṣíwájú ò fi react dọ̀la, abájọ tí wọ́n fi rò wípé ó yẹ káṣíwájú sùn yín, káṣíwájú ṣe kinní kan, tí wọ́n fi react dọ̀la. Adé gbàdúrà wípé Ọlọ́run tó jẹ́ kí àárín yín dáa tẹ́lẹ̀ á bá wa tó á pàpà wá dáa àti dẹ́kun ẹ̀dá mọ́. Ìkejì ni wípé wọ́n rò wípé kò sí bẹ́ẹ̀ ṣe jẹ́, ṣùgbọ́n láì fi ti yín ṣe ni ìmọ́lẹ̀ fi tàn lọ́sùn. Candidate yìí wà lóye, tí wọ́n bá tún gbé àpótí ìbò pẹ̀lú ìwà lóye, ìrẹ̀lẹ̀ àti ọ̀mí Ọlọ́run tí Ọlọ́run fún wọn, ó ṣeé ṣe kí ìlú kó dìbò fún wọn. Wọ́n lè ṣe senator, wọ́n lè dìpò mímú, ṣùgbọ́n it is still yellow o'clock, ìmọ́lẹ̀ o'clock. Èèyàn dáadáa ni. Tí wọ́n bá mú ìbò tiwọn, tí wọ́n bá pàpọ̀ mọ́ tiyín, ó ṣeé ṣe kí wọ́n borí ìmọ́lẹ̀, ṣùgbọ́n ẹ̀yin gan-an ni áńgẹ́lì tí òkùnkùn tí ò fi borí ìmọ́lẹ̀. Èèyàn dáadáa ni. Ìlú ò bínú sí yín mọ́, ara yín kọ̀wọ̀ sí ni nítorí pé Ìjẹ̀ṣà ni yín. Bàbá wa Arẹ́gbẹ́, ẹ dàgbà, ọlá yín ò ní bàjẹ́, yìí yóò ní tán. Alábòsí lójú máa tì. Thank you, Mr Project yín ni yín.
Project yín tó yẹ kí Oyètọ́lá parí ni Adeleke wá ń parí. Òun ló ṣe yẹ Adeleke. Ẹ jọ̀ọ́, ẹ bá wa fọwọ́sowọ́pọ̀, ẹ bá wa ti Adeleke lẹ́yìn kó ṣàṣeyọrí lẹ́lẹ́kejì, kó tún ṣàṣeyọrí fún ìdíje míì tó bá fẹ́ gbé. Accord ò bá yín jà o, àwọn aráàlú ò bá yín jà mọ́. Èèyàn dáadáa ní Mr Project. Ẹ ti sọ ẹni half salary tẹ́ ẹ̀ ń san, ó níbi tó wó ń lọ. Ẹni ká má bínú, àbínú, ó ti yé wa. Arẹ́gbẹ́, ẹ wà lára àwọn tó tún ìpínlẹ̀ Ọ̀ṣun ṣe, ẹ wà lára àwọn tó support Accord tẹ́ ẹ fi dá wa padà sọ́wọ́ àwọn sadist. We are thanking you, thank you very much, sir. Ìwà lóye, Ọlọ́run ò ní fèyí ṣòpin. Ẹ débi tẹ́ ẹ fojú sùn, ẹ bá wa gbárùkù tí ìmọ́lẹ̀. Thank you.
Tí a bá rí ẹnìkan tí Olúwa kún, ẹ jẹ́ á kí Ọlọ́run lára ẹ̀, ká bá dunnú. Ọjọ́ táláyé ti dáyé, òun ló jẹ́ pé bí èèyàn méjì bá ṣe competition, ẹnìkan ní jáwé olúborí. Ọba tó ní ayé gan, ìgbà tó fẹ́ test màláíkà àti bàbá wa Adam, Ọlọ́run ti mọ bí ọ̀rọ̀ ń lọ. Ẹni Ọlọ́run fẹ́ kó wọlé, òun náà ló wọlé. Ẹni wọ́n fẹ́ kó jáwé olúborí, òun náà lọ́lọ́run jẹ́ ó jáwé olúborí. Tá a bá wo báyé ṣe bẹ̀rẹ̀ gan precisely, ẹ rí i pé ọ̀rọ̀ ayé, ọba tó ní ayé ń fi ayé ya fíìmù ni. Látara bẹ́ẹ̀, òun náà ni mo kí Governor Nurudeen Adémọ́lá Adélékè pé congratulation, congratulation, congratulation. Abayín kí Ọlọ́run, abayín dúpẹ́ fún. Ṣé ọba tó ní wá yẹn, ọ̀rọ̀ rẹ̀ ò pẹ́, kò sì jìnnà. Gbogbo ń tà ń ṣe yányán, ìtàn là ń kọ. Ah, ìmọ̀ bóyá àwọn èèyàn gbọ́ mi yé. Wàláhì, ìtàn là ń kọ, torí ipò ọba tó ní wá, òun ló sọ nínú Alukur'an, bàdà a'udhu billahi minash shaitani rajim. Ọlọ́run ní ma tuqaddimu li anfusikum min khairin tajiduhu inda Allah huwa khairan wa a'zamu ajra wallahu yuhibbul muhsinin. Ọlọ́run ní tí ẹ bá ti dáadáa síwájú fún ìgbésí ayé ara yín, ẹ ní rí nǹkan míì tó ju dáadáa lọ. Ẹ gba ẹ̀san rere lọ́dọ̀ mi, ẹ tún gba ọ̀san tó tóbi láyé ń bí àti lọ́run, torí pé mi kì í ra ẹ̀san àwọn ẹni rere, mi kì í rẹ̀san wọn láre. Ẹni ó bá jó dáadáa, mi ní ra láre nínú ẹ̀san. Torí ẹ̀ ní ìjẹta, mi lè sọ̀rọ̀ púpọ̀ because anything pertaining to competition, ìyẹn gbọ́dọ̀ wà very careful, torí pọ́lọ́run ní ló mọ ibi tí ó ń lọ lórí àlámọ̀rí ọ̀rọ̀ kọ̀ọ̀kan tó bá ń ṣẹlẹ̀ nínú ayé yìí. A kí Governor Adeleke, a kí gbogbo ẹgbẹ́ Accord, a kí àwọn ẹbí tí wọ́n ní Governor Adeleke, a kí gbogbo Ọ̀ṣun lápapọ̀, àti ẹ̀kí nítorí pé gbogbo ẹ̀yin Ọ̀ṣun lẹ mórí. Ó bẹ̀rẹ̀ látòrí lọ́balọ́ba ní ìlú kọ̀ọ̀kan lọ́ṣun, gbogbo lọ́balọ́ba tí ń bẹ ní ìlú kọ̀ọ̀kan lọ́ṣun, ẹ kú àdúrótì. Ọlọ́run ọba àlekè ọlá yóò jẹ́ kí gbogbo yín ọpẹ́ lórí ọlá. Ọlọ́run ó jẹ́ ẹ pẹ́ lórí ipò. Kì í ṣe gbogbo ẹni a bá ṣoore fún ní moore. Bádélékè bá ṣe jù bẹ́ẹ̀ lọ, tí ẹ bá mọ̀, kò sọlọ́pàá tẹ́nìkan ó fi mú yín. Àmọ́ Ọlọ́run ṣoore kan fẹ́yìn ọba, bòjì Ọlọ́run lẹ jẹ́ lórílẹ̀. Ìfẹ́ máa ń bẹ lára aráàlú sí ọba wọn, débi pé tí ọba bá pè pé ní tí mo fẹ́ rè, ibẹ̀ làwọn aráàlú ọmọ ẹ lọ. A kí Ọlọ́run púpọ̀ lára yín. Àlékún oríire àtọ̀dọ̀ Ọlọ́run, ìdùnnú àtọ̀dọ̀ rẹ̀, ayọ̀ àtọ̀dọ̀ rẹ̀, ìbùkún àtọ̀dọ̀ rẹ̀, dáadáa àtọ̀dọ̀ rẹ̀, Ọlọ́run yóò jẹ́ ọmọ abẹ́ nìkọ̀ọ̀kan wa gbé. Alhamdulillahi rabbil alamin. Ọlọ́run bá àlékè ọlá tó wá ṣàánú Governor Adeleke lánàá, tó lùwọ́ bá àlékè ọlá pẹ̀lú ẹ̀, tó lọ́run ní kó ní dáadáa tí àwọn èèyàn fi rántí ẹ̀, tí wọ́n tó fi dìbò fún lẹ́ẹ̀kejì. Ọlọ́run ní jẹ́ kó ṣiṣẹ́, torí pé àwọn àgbàlagbà wọ́n ní ìbẹ̀rẹ̀ kì í so níṣẹ́, ìbẹ̀rẹ̀sẹ̀ kì í so níṣẹ́. Ẹni ó bá gbìyànjú tó bá láforítì, òun náà láàkì. Nǹkan kan lẹ́ẹ̀kọ̀ọ̀kan máa wò nínú ìṣesí psychologically, èèyàn mọ̀ pé Governor Nurudeen, number one, ẹni tó láníyàn rẹ̀ ni. Ó dẹ̀ nífẹ̀ẹ́ ìlú ẹ̀, ó nífẹ̀ẹ́ Ọ̀ṣun gan. Nǹkan kan ò kún lójú lẹ́yìn wípé kó ṣe dáadáa. Mo á fẹ́ lọ ìlú bíi mẹ́ta, mo fẹ́ ṣàlàyé ìlú bíi mẹ́ta tí mo lọ lọ́ṣun, tó jẹ́ pé wàláhì tàlà, àdúrà ni mo ń ṣe fún governor. Alákọ̀ọ́kọ́ ní Ìwó. Mo lọ Ìwó lọ́jọ́ tí ò tí ì pẹ́ yìí. Mo lọ bí akídùn ní káàkan níwò. Àwa kọjá ní ọ̀nà tí governor dualize tó dualize. Mo ní wow, wàláhì tàlà, èèyàn ní Adeleke. Mo tún wá lọ ní Òṣogbo sí i bákan náà ní inú Ifẹ̀. Ó di ìlú mẹ́rin, èyí ó di mẹ́ta bẹ́ẹ̀. Èyí tó wá sì kẹrin nígbà tí mo wọnú Ìrágbìjí, àgbà ojú ọ̀nà kan Nínú Òṣogbo, èmi ọkọ rò pé torí bá a ṣe máa ń rìn tẹ́lẹ̀, a kọ́kọ́ dé Ìkìrun, a wọnú ìlú Ìkìrun, a ṣẹ̀ṣẹ̀ wá yà sínú Ìrágbìjí. Ìgbà tá a yà lóyún ibi Òṣogbo ń tòsí bí mo ní à ṣe bá máa dé Kìrun náà, àwọn èèyàn bá ń fi mí rẹ́rìn inú mọ́tò lọ́làjà àkàwọ́lẹ̀ ẹ̀fọ́ ni o. A dé Kìrun náà, ibi náà láti yà ó láti wọnú Òṣogbo àbí láti wọnú Ìrágbìjí. Ní tí máa ń sọ ni bí ọ̀nà ṣe wá wọ ibẹ̀, torí pé kì í ṣe governor ò lè fún gbogbo aráàlú lówó kárí, governor ò lè fún gbogbo aráàlú nípò kárí, governor ò lè fún gbogbo aráàlú lágbára kárí. Àwọn orí kan bẹ tó jẹ́ pé gómìnà yóò ṣe fáráàlú tí ó ràn aráalé, tí ó ràn ará oko, tí ó ràn olówó, tí ó ràn mẹ̀kúnnù, tí ó ràn ọmọdé, tí ó ràn àgbàlagbà. Number one, òun lójú ọ̀nà. Ojú ọ̀nà, development tó ga ní fúnlù. Nínú ẹ̀ ní iná, development tó ga ó ní káwọn èèyàn, nítorí pé nínú ohun tí máa ń fa business sẹ́yìn òun ní iná wà. Gbogbo àwọn àkíyèsí òun la tó fẹ́ kí gómìnà ó ṣe lẹ́lẹ́ẹ̀kejì. Ọlọ́run ọba àlekè ọlá yóò bá wa kún yín lọ́wọ́, Ọlọ́run bá wa pẹ̀lú yín, Ọlọ́run jẹ́ kẹ́ gùn lẹ́mìí lórí dáadáa, yóò jẹ́ kálùbáríkà yín ó kalẹ̀, yóò sì tún mọ́júmọ́ lórí gbogbo ẹbí Adeleke. Mo congratulate yín. Kíkí ẹbí Adeleke ò determine pé àwọn à ń bọ̀ náà ò ní ṣe dáadáa o. Kíkí wọn o, àbí bí ọ̀rọ̀ ṣe rí wọn, wàláhì tàláhì, kò determine, torí ẹni tó dìde wípé òun náà fẹ́ ṣe gómìnà, ó ti ní lẹ́mìí pé òun náà fẹ́ surprise àwọn aráàlú nípa àwọn dáadáa tóun ní tóun ṣe fún wọn. Ẹ rí i pé nínú ètò òbò yẹn, gbogbo àwa tí a sọmọ Ọ̀ṣun gan, àwa gan Ọ̀ṣun, àjọ ń kà ní, àjọ ń kàbù ní, àjọ ń monitor ẹ̀ ní. Gbogbo àgbáyé láti jọ monitor Ọ̀ṣun, àfi bí ìgbò jẹ́ pé náà Ọ̀ṣun lẹ ti bí wa. Bẹ́ẹ̀ ni gbogbo wa ṣe ń monitor rẹ̀. Àwọn ibi tó mú bẹ̀rù dání ọ̀pẹ́ ha, àwọn kan mọ̀ tó mú bẹ̀rù dání. Ṣé mọ̀ pé n ta dá mẹ́ta nìyẹn, bàṣẹ̀ríyà èèyàn ni wá. Àwọn ìṣesí yóò máa hàn nínú ìṣesí ọmọnìyàn tí yóò fi máa mọ̀ pé lágbájá èèyàn ni. Akí Ọlọ́run yẹn, Aláàjì à ń bọ̀ pẹ̀lú ògo Ọlọ́run àtànú ẹ̀ dáadáa, ó padà dọ́dọ̀ tí náà. Ọlọ́run ní tètè gbẹ̀mí yín, Ọlọ́run ní fàlàáfíà dá yín lágara, Ọlọ́run ní bà nǹkan ní yín jẹ́. Bí ẹṣin bá dá ni, àátún gùn ni. Téèyàn bá dìde lẹ́ẹ̀kan, àìwọlé lẹ́ẹ̀kan, wọ́n tó ṣẹlẹ̀ yìí, ó jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ti ní grand. Oh, ìmọ̀ bóyá àwọn APC ń gbọ́ mi. Bí ẹ ṣe súnmọ́ governor nínú òǹkà yẹn, bó tiẹ̀ jẹ́ pé kò sásùnmọ́ náà o, ó jìnnà síra wọn fàáfàá o, àmẹ́yìn náà ni wọ́n pè next, ẹ̀yin ní ìbò yín next. Ó fi hàn pé ẹni hope. Number one, tẹ́ ẹ bá tó mójútó dáadáa yín, problem kan bá ń bẹ pẹ̀lú ẹ̀yin olóṣèlú, tẹ́ ẹ bá contest, tẹ́ ẹ wọlé dáadáa, tẹ́ ẹ bá ní, ẹ máa ń drop ẹ. Ẹ má drop dáadáa o, Alhaji à ń bọ̀, ẹ má drop dáadáa tẹ́ ẹ bá ń ṣe. Ẹ túbọ̀ continue dáadáa yẹn, ẹ jẹ́ kí dáadáa yẹn kó máa tẹ̀síwájú. Ẹ rí i pé àwọn èèyàn ó rí náà rí yín dáadáa. Ọlọ́run ọba àlekè ọlá yóò jẹ́ kí Governor Adeleke ó ṣàṣeyọrí, yóò dẹ̀ ka ẹ̀yin náà yẹ, yóò jẹ́ kọ́ yín tẹ́ fẹ́hùn, Ọlọ́run jọ tẹ̀yìn lọ́wọ́. Lẹ́yìn ìgbà tá Adeleke bá lo ọdún 8 tó kù sí èméjì ń bẹ̀ mọ́ nísìn, ó ti kúrò ládùúà, ó ti dàṣẹ tọ́lọ́, Ọlọ́run ti mú lọlé àṣẹ. A dúpẹ́ fọlọ́run. Mo dẹ̀ dúpẹ́ fọlọ́run lórí bọ̀dá mi kékeré náà, olóríire, governor to be níbi ẹgbẹ́ Accord ní Ọ̀yọ́ State, Oríyọmí. Ìtì ń like lára rẹ ni pé ọmọ jójó, àmọ́jọ́ rẹ tọ̀tẹ̀ yìí mo like ẹ̀. Tó o bá ti bẹ̀rẹ̀ sí ní jó, máa ní Oríyọmí, ẹnìkan òbí ọ ní jó mọ́jọ́ ọmọ jójó. Àmẹ́lẹ̀ mo túbọ̀ ọjọ́ ń bẹ̀, torí pé nǹkan kan torí Yọmí kọ́kọ́ gùdù sí láyé, ó ní pé inú rẹ̀ kì í bàjẹ́ sí dáadáa ọmọnìkejì. Ọlọ́run kọ́kọ́ ṣàánú Abdulrahman. Abdulrahman, inú rẹ̀ máa dùn sí dáadáa ọmọnìkejì ni. Ọlọ́run dẹ̀ sí ní àkàndá, torí pé ntọ́ bá ti gbámú, Ọlọ́run máa lọ ọbẹ̀. Ntí Ramoni bá ti lóun fẹ́, nítorí Yọmí Hamzat bá ti lóun fẹ́, Ọlọ́run máa bá a fẹ́. Àdámọ́ Ọlọ́run náà sì ni òun lọ́ba tí máa ń ṣe gbogbo ẹ̀, òun lọ́ba tí máa ń ṣe gbogbo ẹ̀. Ntí Abdulrahman bá ti sọ wípé "This is my way", Ọlọ́run náà máa lọ ọbẹ̀. Bí Abdulrahman ṣe sọ pé òun fẹ́ kọ́kọ́ láníyàn pé òun ṣe òṣèlú, ẹnìkan wá bínú láti diaspora. Mo lóòrí ọmọ ọkọ, ó ń bínú bitali, ó ní wàláhì máa contest. Ó ní tí mo bá dẹ̀ contest, máa dẹ̀ wọlé. Ẹ wò ó, primary election, Abdulrahman ló win ẹ̀ ní ọ̀dọ̀ wa ń bì nínú Accord. Ṣé kí n sì mọ́ tàn yín? Ẹ má bínú o, àwọn èèyàn nífẹ̀ẹ́, ṣùgbọ́n mo ń dúpẹ́ fọlọ́run lára ẹ̀ torí pé ó join Governor Adeleke. Ìgbà tí ìdùnnú yẹn dé, ó wá jubilate, ó jubilate débi pé jubilation yẹn ó kọjá wẹ́rẹ́wẹ́rẹ́. Ọlọ́run bá àlékè ọlá yóò pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan, gbogbo ẹni tí wọ́n ń contest. Ọlọ́run mọ ibi tí ń lọ. Ọ̀rọ̀ Ọ̀yọ́ State, àbọ̀rọ̀ Ìbàdàn precisely, kò fẹ́ fi wé tìlú kankan. Àwa Àbàdàn yìí, àwa Àbàdàn, Ìbàdàn yìí, ó sọ lágbára, ṣùgbọ́n Ọlọ́run bá àlékè ọlá yóò pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Kéèyàn ọmọ di èèyàn mi aróòkè ọ̀hún àfáàlì mi. Àwọn kan bẹ tó jẹ́ pé wọ́n gbọ́dọ̀ máa disclose anything. Nítorí ipá ń bá Governor Adeleke dúpẹ́, òun ló jẹ́ àmọ́ sọ yìí. Torí pé èèyàn bá bá olóríire dúpẹ́, oríire tí ń bẹ lọ́wọ́ onítìyín náà ò ní bọ́, àlékún oríire ó sì máa jẹ́ tiẹ̀. Mo wá fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀rọ Àríkẹ́. Ẹ bá mi tag ẹ, ẹ bá mi tag ẹ̀rọ Àríkẹ́ níbi ọ̀rọ̀ yìí. Ẹ bá mi share program yìí dáadáa, pàápàá jùlọ gbogbo ọmọ ọkọ tí ń bẹ lọ́ṣun, ẹ̀yin tẹ́ ń bẹ ní Kírun, ẹ̀yin ará Àràgbìjì, ẹ̀yin ará Ẹdẹ, ẹ̀yin ará Òṣogbo, ẹ̀yin ará Àdà, ẹ̀yin ará gbogbo ibikíbi. Ẹ bá mi tag ẹ wípé Alhaja Kaola ń bá ẹ̀rọ Àríkẹ́ sọ̀rọ̀. Ẹ̀rọ Àríkẹ́, ọ̀gá àdánwò tó ní láyé ni pé o jẹ́ ignorant, aláìmọ̀kan yẹn, aláìmọ̀kan, àìmọ̀kan yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Njó ní tó ń sọ pé fúlú fún wọn ní fún full support, mo ti fún full support mo. Ìgbà náà àwàdà everybody rò kún ṣe, ó rí pé wọn kà sí, ṣùgbọ́n o like ara rẹ, o dẹ̀ like àwọn ọmọ tó bí. O like ara rẹ, o dẹ̀ like àwọn ọmọ tó bí. Àwọn ọmọ tó bí ẹ, ìfẹ́ wọn ò tó nǹkan lẹ́mìí rẹ tó ìfẹ́ ayé, ayé tó bí lẹ́yìn ẹ̀. Olúwa dẹ̀ ṣàánú ẹ, àánú Ọlọ́run mọ̀ ń bẹ lára ẹ. Jẹ́ kí n sọ àwọn ibi tí mo ti mọ àwọn tó ń tà yẹn, bó ṣe kéré mọ́ ẹ. Tí èèyàn bá gbé dání báyìí, èèyàn mọ̀ wò kó kéré. Wàláhì tàláì, láti ọdún tí mo ti ń ṣe ètò hajj, àwọn èèyàn máa du ẹ̀rọ rẹ ní Mẹ́kà, ẹ̀rọ Àríkẹ́, bí ìgbà tí wọ́n ń ṣe, bí ìgbà téèyàn bá fẹ́ ra ntọ́jẹ́ wípé bí èèyàn bá ti lò ó, nǹkan ò ní séèyàn mọ́ ni ntọ́lúwa fún ẹ yẹn, àtàwọn other business míì náà tó jẹ́ pé o ní ọ̀kan wá nìyẹn. Níjó ní mi ì mọ ibi tí mo wà nílùú òyìnbó, nínú ilé ibi mo dé sí, ìyá yẹn, ẹ̀rọ Àríkẹ́ kínní tí wọ́n fi ń rárá kínní báàmù yẹn tí ń bẹ lọ́wọ́ ẹ̀, bóyá it's because of their weather. Ọlọ́run ti da àlùbáríkà sí ní tó pè ọ́ sí, Ọlọ́run ti da oríire sí ní tó pè ọ́ sí. Èyí tó dá sí, tí wọ́n bá béèrè pé ta ló complicate issue, ta ló dá wàhálà lẹ̀, ta ló jẹ́ káwọn èèyàn dislike APC, ta ni ó jẹ́ wọ́n nífẹ̀ẹ́ APC, wàláhì ìwọ ni. Ìwọ ló create hatred fún party yẹn. O create hatred, even o create ìkórìíra fún àǹbọ̀ pẹ̀lú àwọn ọ̀rọ̀ bú, àwọn ahọ́n bú tó ní. Àwọn àgbàlagbà wọ́n ní bala'ul insan mina lisan, wọ́n ní ẹgbọ́ aburú ọmọ ẹ̀dẹ́ ènìyàn orí ahọ́n rẹ̀ ló wà. Ẹ̀rọ Àríkẹ́ ò ṣe dáadáa o, wàláhì ò ṣe dáadáa. Ọmọ tí wọ́n ń pè lóṣèlú ni, òṣèlú ni wọ́n ń pè ní, àwọn olóyìnbó ń pè ní diplomacy. Àwọn olóyìnbó, personality ẹ láwùjọ, personality ẹ láàrin ìlú, kò gbé nǹkan kan rùbọ́ bá tiẹ̀ gbèrú, àdúrà ni, àdúrà ni. Ó nọ́mà èèyàn ni wá. Governor Adeleke lè ṣẹ́, àwọn Accord lè ṣẹ́, bá ń palẹ̀kùn yẹn dé, àwọn Accord lè ṣẹ́, kò sẹ́ńtì ò lè ṣẹ́. Èèyàn ni wá, a lè ṣẹ́ra wa. Èèyàn wà máa fi làákàyè, òye làákàyè òun ló wà á fi máa maintain bó ṣe respond. Ìwọ náà wo ọjọ́ tó lóun díkà Accord, wo ọjọ́ tó bẹ̀rẹ̀ sí ní ṣépè, wo ọjọ́ tó lórí kábàrí. Kò sí ọjọ́ kan tí mo lè wẹ̀ ara àwọn fáànù ẹni mi lè má wo wọn lè má gbé ẹrọ Àríkẹ́ wá sórí fóònù mi ní live, wọ́n gbé wá fún mi gbáà ni. Níwà máa wò pé ọjọ́ kan mo kọjá ní Ìrágbìjí, wọ́n sọ fáwọn ọmọ pé ẹ jọ̀ọ́, tí mo bá ti débi ìyànà ilé ẹ̀rọ Àríkẹ́, mo fẹ́ rí, ẹ bá mi kànlẹ̀kùn rẹ̀ pé Alájà Kaola wá láti Ìbàdàn. Ó ká mi lára gan. Mo ti wá sùn lọ sínú mọ́tò, wọ́n ti gbé mi kọjá. Ọjọ́ ẹni mo ń bọ̀ wá rí bàbá wa Arágbìjí, wọ́n wá gbé mi kọjá. Àwa kọjá tán, mo á ní à, ẹ jọ̀ọ́, mo sì ní mo fẹ́ rí ẹ̀rọ Àríkẹ́. Wọ́n ní kí lẹ fẹ́ fi ẹ̀rọ Àríkẹ́ ṣe? Dákun Alájà, kí ló kàn yín? Àfàlẹ́ yín náà. Mo ní bẹ́ẹ̀ ní ìjiyàn, mo fẹ́ bẹ̀ ni pé kó ṣe sùúrù. Wọ́n ní kí lẹ tún bẹ̀? Mo ti balẹ̀ jẹ́ already, ẹ̀bẹ̀ yín wò lè ní ìtumọ̀ kankan sí mọ́, ó ti da nǹkan rú, ẹ̀rí tí ń sọ ni. Mọ̀mọ́, ẹ fi ọ̀rọ̀ Àríkẹ́ lẹ̀ o, ẹ já máa lọ bí àwa ń lọ. Kálukú kálukú ọmọ èyí tó pé òun ní í ṣe o, èyí táwa ń ṣe ìyẹn jẹ́ àmójútó sí. Ìwọ náà wo ìṣesí yẹn, ajia. Ìwọ náà wo ìṣesí yẹn, ajia, wo ìwà yẹn. Ọlọ́run bá lékè ọlá tó ní wáyé tó sì sí lẹ́yìn alábòsí. Béèyàn bá gbé èpè, tó lo ìwo, tó lo àyájọ́, tó lo àṣẹ, gbogbo tí èèyàn rí kọ́ máa lò yẹn, tó bá ṣe déédéé ìrádà Ọlọ́run ní ọ̀sẹ̀ kọ́ ọgbẹ́ kábàrí báyìí, kó o ṣe sí nìkan rúṣúrúṣú, kọ́ ọmọ ní Adeleke ló ń sin o, Nurudeen ló ń sin o, kọ́ ọmọ ṣe bẹ́ẹ̀, kò ní kọ́ lọ́wọ́ gbà á, kò ní kọ́ sórí pọ́lọ́wọ́n ọ̀gbà á, sórí pọ́lọ́wọ́n ọlọ́ọ̀dọ́ rẹ, sórí pọ́lọ́wọ́n ò ṣe tiẹ̀, sórí pọ́lọ́wọ́n kọ̀yìn sí ẹ, sórí pé o kó bá Alhaji à ń bọ̀, o kó bá APC, ahọ́n yìí náà sì ló fi kó bá wọn. Sí ìwọ náà wúra rẹ. Life ni mò ń wò ní ọjọ́ tó ń pín ráìsì abọ́ kan. Ó dá mi lójú tó àdá wípé agolo márùn márùn òun ló wà nínú ọ̀rá kọ̀ọ̀kan. Ní ọjọ́ tó ń sọ pé ẹni tí ó bá dìbò fáǹbọ̀, ọmọ rẹ̀ ò ní àà lẹ́nu rẹ̀, ibà bí amọ̀ nìwọ náà. Ìwọ náà wo ohun tójú wa máa ń kẹ̀kà tó bímọ. Àwọn kan bẹ lẹ́nu ẹ̀ tí wọ́n ti bí, àwọn kan wá sí ayé wọn tí ẹ̀ tí wọ́n rí traces ipá wọn ò lóyún.
Ṣé irú èmi tó jẹ́ pé mo ṣàgàn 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 yìí, tí mo tún bímọ tó táwọn ọ̀tá òtún tí wọ́n tún bà mí ló kọjá lórí ẹ̀, ṣé mi yẹn ní wàá máa gbé ọmọ ọlọ́mọ sí pé kí là ń wá láyé? Ayé tó jẹ́ pọ́lọ́wọ́n bá ń fi wá yá fíìmù ni. Ọ̀rọ̀ wá dàbí ìgbà tá à ń ṣeré ipe ẹ lọ ayé, ẹ lọ sùn, nígbà bá kú òun lójú wọn ò tó láwàá. Kí ló fà tọ́lọ́run tó ní wọ́n ò fi ní competitor? Kọmọfẹ́ ni kẹ́kẹ́ ṣe kejì ara ẹ̀, torí bí ìjọba ṣe le tó, ẹni tí ń bẹ lórí kìláfà, ẹni tí ń bẹ lórí ìjọba lọ, kéèyàn ó tó lè mú ẹni tí ń bẹ lórí ìjọba kúrò níjọba, olúwarí ó ṣe báyìí, èyí ó ṣe kó tó jẹ. Ọba ti jẹ́ kí àwọn APC kan rọra máa ṣètò wọn jẹ, kó o má fẹnu bà nǹkan jẹ́ fún wọn. Ìwọ ló fẹnu discourage mind gbogbo èèyàn lọ́sùn. Ẹnu bú yìí ni ẹnu rẹ, mi like ẹnu rẹ, wàláhì tàlẹ́ ní alájà káwọlá ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ. I don't like it. I don't like your mouth. If at all, mo ń dúró lórí pé kó dàbí à ń bọ̀ bá wọlé, mo fẹ́ sọ pé kó wà very careful fún ẹ pé ẹja wo bí ọ̀rọ̀ ń lọ ná, ẹja jókòó ná. Ṣé wọn mọ̀ pé field tó wà yẹn kò jẹ́ mọ́ field tó yẹ kó o tira rẹ bọnú àdánwò? Ṣé wàá lè à ń sọ̀rọ̀ pé àwọn èèyàn kò dín kẹ́nikẹ́ni ó bínú sí ọ, ọwọ́ trauma tó ti ní, ọ mọ̀ pé wà á ti ní trauma, wà á ní psychological trauma, wà á ní trauma ní mind, ní orí gbogbo ara wà á ti ní trauma. Ẹ̀rọ àríkẹ́ tó ń tà yẹn kò ní padà wúlò fún ẹ, torí kò ní ṣiṣẹ́ lára ẹ, torí o ti fa wàhálà, o ti dára rẹ láàmú. Ọba ṣe sùúrù ní inna Allaha ma'a sabirin. Tí Governor Adeleke bá ṣẹ̀ ẹ́ lásìkò tí ń bẹ̀ ń tẹ́ ní kìláfà lọ́wọ́, Olúwa fún ẹ ní personality. Ọba ti lọ ọbẹ̀ pé gómìnà ẹsẹ̀ mi, ẹ jọ̀ọ́, ẹ mọ̀ tí ń jẹ́ kéèyàn ó ṣe dáadáa sílùú àbí àwàdà ló pè ní. Ọjọ́ tí mo wọ inú Ẹdẹ lọ ṣe wáàsí, mo ní gaskiya, Ẹdẹ ti di small London. Tó bá wá jẹ́ ní tó selfish, kò ní larú ọ̀nà yẹn sí Wò. Tó bá yẹ pé Adeleke selfish, kò ní larú ọ̀nà yẹn sí Ifẹ̀, kò tún ní dualize ẹ̀, kò ní fún wọn ní bridge. Àbó kékeré ní bẹ́ẹ̀ ni eyín òun nìkan la lè sọ ni. Ẹ wo iye àwọn tí Adeleke touch life wọn láyé, ẹ wo oore tó ṣe fún gbogbo àwọn òṣìṣẹ́ ìjọba, ẹ wo àwọn tí wọ́n máa kọjá lọ lójú títì tádélékè ó sì sọ wọ́n déèyàn. Gbogbo àwọn èèyàn sọ̀rọ̀ pọ́lọ́ mọ́ gbàgbé ní téèyàn bá ṣe ni, àfi ká ṣe dáadáa. Ọlọ́run ní man amila salihan fali nafsi, ó ní wa man asa'a fa alayha ma rabbuka bizallamin lil abid. Kò sí nǹkan kan tọ́lọ́run bá yọ́nú sí tó ju dáadáa lọ láyé fẹ́rú. Ẹni ó bá ṣe dáadáa nìkan òun lọ́lọ́run ó kù. Ẹ bá mi share program yẹn kọ́kàn ẹ̀rọ àríkẹ́lá, mo fẹ́ kó gbọ́ ohun tí mo sọ sí i, nítorí àwọn ọmọ rẹ̀, torí àwọn ọmọ rẹ̀, àwọn ọmọ rẹ̀, àwọn ọmọ, àwọn ọmọ, àwọn ọmọ lọ́la wa. Ìyókù secondary ni. Ntọ́ dáa jù fẹ́rú ó ní pé ńgbọ̀ bá gbó, tọ́ba tó tọ́ba kó ń bẹ̀ kẹ́yìn rẹ̀, ó tún máa sọ̀rọ̀. Anabi ní idha mata al-insan inqata'a anhu amaluhu illa min thalatha, illa min sadaqati jariya aw ilmun yuntafa'u bihi aw waladun salihun yad'u lahu. Ọlọ́run ní bọ́mọ nìyẹn bá ti kú, gbogbo iṣẹ́ rẹ̀ ló ti bá kú. Nǹkan mẹ́ta ní ègbé kúkú. Alákọ̀ọ́kọ́ ni sọ́dákọ̀ járíà, ǹjọ́ ní sàárà. Ọ̀tọ̀ ní ó pera rẹ̀ kìíní kan olókè méjì, kìíní kan kìíní kan, ó kíra rẹ̀ mẹ́bọ fáá, ó tiẹ̀ mọ bí wọ́n fẹ́ dúró sí. Eyín ló sì kó sẹ́nu yìí, ó ti fẹ́ẹ́ fi gbogbo ẹnu ṣe yín mẹ́kà tán. Ó tún bọ̀ bá tún yẹ, ó tún pera rẹ̀ ní kìíní kan, bó bá yọ ọmọ jó ijó tí ẹnì kankan ò láì, ijó tẹ́nì tí ò bí fìtẹ́, ijó yẹn ò bí fìtẹ́, wàláì kò bí fìtẹ́. Kí ni condition tí wàá wá wà báyìí? Tell us, sọ fún wa, kí ni condition rẹ? Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lánàá, àwọn state míì wà láàrin ijọ́ 4 wọn ní tí kàbò tán. Àwọn èèyàn ò rí method tí wọ́n lò ní ìbò yẹn, wọ́n ní ẹ kọ́kọ́ kà lójú wa náà kẹ́ ẹ tó gbé lọ fáwọn INEC. Ẹ rí táwọn èèyàn ń sọ ni, wọ́n ní ìbò tá a dì í, ẹ mọ̀ wọ̀rí mélòó ni lágbájá ni. Ìwọ náà wo ọ̀dọ̀ rẹ tó ń dìbò sí, nítorí ìṣe rẹ ká ní bó ṣe pariwo tó yẹn ní polling booth ẹ, wọ́n ò sì ríbò 11. Ọ̀wá ní mò yí bà rárá. Ó ní nǹkó tiẹ̀ ní dáadáa kankan, bóyá ó wicked tẹ́lẹ̀, bóyá ó wicked tẹ́lẹ̀, bóyá ó da alásùnmọ́ tẹ́lẹ̀, sọ wá ní dáadáa kankan tó tiẹ̀ sí ni, ó tún wá fi tiẹ̀ kó bá àwọn APC. Ya Rabbi salli ala Muhammad. Ó mọ̀ bà mí nínú jẹ́ o, ojú gbà mí tì, ó bà mí nínú jẹ́, ó bà mí lẹ́mìí jẹ́ gan. Ní ìsìn báyìí, bóò ló ṣe fẹ́ máa rìn sọ nínú ìlú rẹ gan, ìrìn rẹ ò lè já gara. Ká tó wá tó sọ pé àwọn Ẹdẹ tó jẹ́ pé wọ́n ń bínú bíi amẹ́rin bínú, ẹ mọ̀ tẹ́ fi ní bínú látọ̀dọ̀ governor, bàbá wa gómìnà, I appreciate you, contribution rẹ ní society. Our governor, our governor, our governor tó jẹ́ pé ijó yẹn ó so attractive, tí governor bá mú ẹsẹ̀ ijó, wàláì Davido kò mọ jójó tó governor sẹ́mọ̀, wàláì tàláì. Bí Davido àti governor bá ṣe competition ijó, governor ó jójú, yóò gba ẹ̀yìn ife ju Davido tí ń kọrin lọ. Davido ń kọ́ ijó lọ́dọ̀ governor Nurudeen. Kẹ́lẹ̀ bá mọ̀ pé governor take it easy o. Bó ṣe wà jó tó yẹn, kò wá gbá làákàyè rẹ̀, Kò gbà kó ṣe dáadáa sáwọn èèyàn, kò disturb dáadáa rẹ̀ tí ó ṣe sára ìlú, tí ó ṣe sẹ́nikẹ́ni, tí ó ṣe sẹ́bí, tí ó ṣe sára. Wàláhì tàláhì, Ọlọ́run ní padà lẹ́yìn yín. Lẹ́ẹ̀kan sí, ẹ̀yin ará Ọ̀ṣun, ẹ kú oríire, a kí yín kú oríire, a kí yín kú oríire o. Pẹ̀lú ògo Ọlọ́run, oríire yẹn ò ní dorí ibú. Governor, tẹ́ ẹ bá ti wá wọlé lẹ́ẹ̀kejì, dáadáa tí wọ́n fi ní gbàgbé yín láíláí oníkẹ́ ṣe. Nígbà tí ẹ lọ sí ọ̀dọ̀ bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, yóò tó ẹ̀mẹ́ta tẹ́ ń dọ̀bálẹ̀. Ẹ méjì ó jẹ́ pé torí pé ẹ fẹ́ di gómìnà ẹ̀kejì ló jẹ́ ẹ máa dọ̀bálẹ̀ yẹn. Àwọn ọba wọn kì í ṣẹgbẹ́ gómìnà o, kódà àwọn ìṣẹgbẹ́ president, torí kóyè tí wọn àjẹwọ̀ ni. Bẹ́ẹ̀ náà ni ọ̀dọ̀ bàbá Olúwo. Ẹ wo bàbá Olúwo, bàbá Olúwo rè, very intelligent man, very smart man, very brilliant. Ẹni tí làákàyè rẹ̀ mú yányán, òun náà ni bàbá wa Abdulrasheed Telu, Olúwo of Iwo land. Ẹ wo ìgbà tẹ́ ẹ dọ́dọ̀ wọn, bàbá Olúwo tún wá lóyà sí yín débi pé bàbá sọ wípé àwọn fẹ́ yín láfẹ̀ẹ́ tán, wọ́n fi ìfẹ́ yẹn pamọ́. Ẹ dẹ̀ mọ́ wo àwọn lọ́balọ́ba yẹn, kálukú wọn mọ tí ń ṣe. Mo tún wá mọ̀ ọ́n mọ̀, mo tún pe bàbá wo onífọ́n. Mo ní bàbá wo onífọ́n, wọn ni Ọlọ́run sá, Ọlọ́run mọ dáadáa, ọba kì í sọ nǹkan kan, ọba kì í sọ nǹkan kan. Ọlọ́run gbogbo èyí tí ó bá ṣàṣì aláǹfààní tí ó ṣe wá dáadáa. Ẹ wo ìfẹ́ tí kálukú wọn ní sí yín. Káàtì ẹ̀ tó wá sọ bàbá wa Àtọ́jà tí táwọn gbé yín lórí, bàbá Àtọ́jà ò take it easy o. Àwọn declare everything ni wípé nínú ìlú yìí o, Governor Adeleke ni ó ṣe kejì. Wọ́n dẹ̀ ṣàlàyé tó ń dùn wọ́n, wọ́n ṣàlàyé tó ń dùn wọ́n. Gbogbo ń tà ń sọ yìí, ọ̀rọ̀ yẹn ò ṣeé sọ tán. Oníkálukú wa ń kọ ìtàn ni, oníkálukú ń kọ ìtàn ni. Ọlọ́run ní man amila salihan, ẹni ọba yẹn ṣẹ́ rẹ̀ láàyò nù yín, fali nafsi, ọ̀yàn iṣẹ́ rẹ̀ yẹn fúnra ẹni. Ẹni ọba jẹ́ pé aburú lọ́yàn láàyò, wallahi ó ṣe fúnra ẹni. Torí ma rabbuka, ọba tó dá yín, bizallamin lil abid, kò ní sàbòsí fẹ́rù kankan, kì í sọba alábòsí, kò ní dàbòsí pọ̀ máa jọ ṣe òun àtẹnì kankan. Waja'altu bainakum muharraman fala tazalamu. A kí gbogbo yín pátápátá lọ́ṣun, a kí olórí lọ́ṣun, a kí ẹlẹ́mù lọ́ṣun, a kí gbogbo ọba tí ń bẹ lọ́ṣun, a kí gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlúùlú tẹ́ wà lọ́ṣun, a kí gbogbo yín. Ọlọ́run tún ṣe bẹ́ẹ̀ sẹ́ẹ̀rí sí ṣe bẹ́ẹ̀, kì í ṣe mímọ̀ ṣe, àánú àtọ̀dọ̀ Ọlọ́run ni o. Ọjọ́ aláyé ti dá ibi èèyàn méjì bá ti ṣe competition ẹnìkan lẹ́yìn náà. Aláàjì à ń bọ̀, ẹ ní lo kúkúrú ẹ̀mí. Aláàjì à ń bọ̀, ẹ ní nájà àbànújẹ́. Aláàjì à ń bọ̀, Ọlọ́run ó pẹ̀lú yín. Aláàjì à ń bọ̀, Ọlọ́run ó ṣàánú yín. Ẹ má fi dáadáa lẹ̀ o. Àwọn ọ̀rẹ́ mi méjì kan bẹ tó jẹ́ pé olólùfẹ́ yín tímọ́tímọ́ òun náà ni wọ́n, tó jẹ́ pé wọ́n sì jẹ́ ọ̀rẹ́ tèmi tímọ́tímọ́, tá a jọ jẹ́ alájọṣe, tí wọ́n nífẹ̀ẹ́ yín ní kọ̀rọ̀ àti ní gbangba. Máa padà pè wọ́n láti tù wọ́n. Ẹ má fi gbogbo sàrà àtẹ̀ǹṣe lẹ̀ o, ẹ má fi sẹ́ẹ̀rẹ́ lẹ̀ o. Gbogbo tí èèyàn bá ń ṣe làwọn èèyàn sọ tó bá dàsìkò àdánwò. Àsìkò àdánwò làsìkò òbò. Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀nà tọ́lọ̀ máa gbà dán oníkálukú wò. Bọ́ ọba ṣe rí níwájú Ọlọ́run lọ́lọ́run ó ṣe pẹ̀lú rẹ. Bá dánwò bá dé, Ọlọ́run ò ní dán yín tán, Ọlọ́run ò sì ní kúrò ẹ̀mí yín, Ọlọ́run ò ní tètè gbẹ̀mí yín. Yóò jẹ́ kẹ́yìn náà lè dé ipò yẹn, yóò wá ṣàánú yín. Tẹ́yìn náà bá débẹ̀, ẹ̀ tún lè ṣe dáadáa ju Governor Adeleke lọ. Dáadáa tAdeleke náà ò ní dúró, ẹ̀yin náà ó tún wá ṣe dáadáa jùlọ. Alhamdulillah, mo dúpẹ́ fọlọ́run fún yín. Àwa bẹ Ọlọ́run tí ọ̀rọ̀ Àríkẹ́. Ẹ̀yin ará Ọ̀ṣun, ẹ má bínú sí o, ẹ má bínú o, torí Ọlọ́run, ẹ má bínú o, ẹ má bínú. Mo fi Ọlọ́run ọba bẹ̀ yín o, mo fọ Ọlọ́run bẹ̀ yín. Ẹ̀yin ẹ sá máa wò ó, ẹ máa wò ó. Ọlọ́run ní ṣe yín ní sábàbí aburú fẹ́ dà kankan, Ọlọ́run ní ṣe yín sábàbí aburú fẹ́ dà kankan. Ẹ kà á kún àwọn oníwákà wọn á ní bọ́lọ́run bá ti gbèjà ẹ̀dá, kí lolúwa rẹ̀ tún ń bínú sí? Ọlọ́run ṣáà ti gbèjà àwájà, kò tiẹ̀ ní ìdí ká bínú mọ́, kò ní ìdí ká bínú mọ́, tọrọ Ọlọ́run ọba àlékè ọlá ó ti gbèjà. Ọlọ́run ní padà lẹ́yìn ẹnìkọ̀ọ̀kan wa. Àní nájà wàràwàrà, Ọlọ́run ní já nájà wéréwéré. Ọba tó ní wọ́n ò ní jẹ́ ká nájà kankankan. Ọlá nàbí wa Muhammad. Ajé àkàfílà káwùlà ni mí, Ìbàdàn làwa, nílé Olúyọ̀lé, ọmọ àjẹgbín yó, ọmọ àjẹgbín jẹ̀karahun, ọmọ àfikàrahun fọ́rímù. Ilé wa ni wọ́n ń pè nílé ìmọ̀dàpọ̀ mọ́lá. Ẹ dákun, ẹ bá mi ra ntí mò ń ta o, ẹ ra ntí mò ń ta o. Èmi lolùdásílẹ̀ Kaula International Group of Schools o. Ẹ ra ntí mò ń ta o. Ẹ kàn mọ́ wá Western education, Islamic education, Quranic recitation, Quranic memorization. Ẹ wá ọmọ yóò lẹ́kọ̀ọ́ tó yẹ kóró. Ẹ tún bá ra ntí mò ń ta o. Ìkan nínú àwọn private operator ni mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ patronize mi, ẹ patronize. Ẹ jẹ́ mú yín lọ Mọ́kà, ẹ ṣàṣepé iṣẹ́ pẹ̀lú ògo Ọlọ́run bá àlekè ọlá, tó jẹ́ pé ìmú iṣẹ́ tàwáàfù bẹ́ẹ̀ bá ṣe fẹ́, á ṣe Sàfà àti Márùwà bẹ́ẹ̀ bá ṣe fẹ́ pẹ̀lú ògo Ọlọ́run. Àìsàn olóṣèlú, àti ẹ̀mọ́lé olówó kankan, àsáwọn gbìyànjú náà ni. Lẹ́yìn náà, ẹ má pẹ́ gbàgbé, mo ń prepare fún 40 years in dawa, 40 years in dawa. Àdúpẹ́ fọlọ́run pé bọ́nà yẹn ṣe nárò tó, Olúwa ń bá wa tọ̀ ọ́. Àdáràn ń bẹ̀, àfòrò ń bẹ̀, àfàwọn tí ẹ kẹ̀ bínú Ọlọ́run láàrin ẹ̀. A sì dúpẹ́ wípé Ọlọ́run kì í sọba alábòsí, kò bábòsí tán. Àdúpẹ́ gan ni. Akí gbogbo ẹ̀yin ará Ọ̀ṣun ní kíkí àlùbáríkà, kíkí oríire àti tùdùnú àti tayọ̀.
Àánú Ọlọ́run, ìkẹrì àlùbáríkà rẹ̀, Ọlọ́run jẹ́ ọmọ bẹ́ẹ̀ nìkan kan wá gbé pẹ̀lú ògo Ọlọ́run. Mo appreciate Ọlọ́run lára yín o. I love you all. Gbogbo ẹ̀yin ará Ọ̀ṣun, mo nífẹ̀ẹ́ Ọlọ́run lára yín. Ọlọ́run ní padà lẹ́yìn yín. Governor, Ọlọ́run jẹ́ tó ṣàṣeyọrí dáadáa. Ìdùnnú àtayọ̀ lẹ́ẹ̀fi kúrò níjọba. Wọn ní lẹ́kọ̀ọ́ mọ́ yín kúrò lórí ìjọba yẹn o. Wọn ní lẹ́ pure water mọ́ yín kúrò lórí ìjọba yẹn. Ẹ ní sì ṣe ìgbéraga tí máa gbé ẹ̀dá wọ̀, tí máa jẹ́ kọ́lọ̀ wọn padà lẹ́yìn ẹ̀dá, kò ní bà lẹ́yìn Governor Adeleke. Ìgbéraga tí máa wọ ọkàn ẹ̀dá tẹ́ẹ̀dá ó fi máa sì ṣe fún àwọn tí wọ́n kún lọ́wọ́. Ah, àwọn èèyàn kún yín lọ́wọ́ lọ́sùn o. Àwọn èèyàn nífẹ̀ẹ́ yín o. Àtọ́ba àti ìjòyè ọ̀tọ̀kùlúùlú, wọ́n nífẹ̀ẹ́ yín lánìí tán, wọ́n nífẹ̀ẹ́ yín lánìí tán. Ẹni tí Ọlọ́run á kádàrá kó sì ṣe tó fi kó bá other party, ẹ rí i pé Ọlọ́run náà ni. Tọ́lọ́run bá ti fẹ́ ṣe nǹkan fẹ́rú, yóò wá wò pé òkè kọ́ta rẹ̀ kó sì ṣe. Àwọn èèyàn, ẹ wo bí àwọn èèyàn ṣe túyáyá, gbogbo àwọn governors, APC governors gbogbo orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wá sí Ọ̀ṣun ìdí òpù wípé kí wọ́n kún Alhaji à ń bọ̀ lọ́wọ́. Bẹ́ẹ̀ náà lóríṣiríṣi àwọn èèyàn yéèyàn, àwọn èèyàn yéèyàn, òun náà ni wọ́n wá, nítorí pé kálukú máa ń jà fún party ẹ̀. Ìṣe ẹ̀yin olóṣèlú nìyẹn. Ẹ kúkú ní permanent friend, ẹ ní permanent enemy. Bẹ́rọ̀ Àríkẹ́ ṣe dá gbogbo àrà tó yìí, tó bá di àárọ̀ ọ̀la, tó bá wá sẹ́nu ọ̀nà Governor Adeleke, wà láì wọ́n tún sílẹ̀kùn fún. Ìyẹn ti wà lórí àdéhùn gbogbo olóṣèlú ayé pé ẹ mọ̀jà bá wàrà wa sọ̀tà àṣetán o. Àmọ́ bí wọ́n bá ń sọ̀tà lọ́wọ́ ikọ̀ káwọn okú ńgbà náà. Ẹ wo iye àwọn èèyàn tẹ́mi wọn sọnù. Gbogbo tẹ́mi wọn ti sọnù ní ìsìn, wọn lè ròyìn ẹ̀yìn egun mọ́. Àwọn ti bógun lọ nìyẹn. Ọlọ́run, tọmọtọmọ, Ọlọ́run dákun má jẹ́ abógun lọ. Ọlọ́run dákun ṣàánú wa. Ọlọ́run bá kọ́ yín máa ṣe o. Ọlọ́run bá pẹ̀lú yín o. Ọlá la hawla wala quwwata illa billah. Alájà ń bọ̀ náà, Ọlọ́run bá pẹ̀lú yín, yóò ṣàánú ẹ̀yin náà, yóò jẹ́ kẹ́ ẹ débẹ̀. Ẹ ní lọ bẹ̀ kẹ́ ẹ padà. Bọ́lọ́run bá ti pẹ́, Ọlọ́run ó pẹ̀lú yín. Ẹ sá mọ́ drop dáadáa, ẹ mọ́ drop iṣẹ́ rẹ, ẹ mọ́ drop ìwà rẹ. Inú mi sì dùn, mùsùlùmí dáadáa níyàwó yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. Gbogbo àwọn táàkì ń sọ olóṣèlú, kò sẹ́ńtì ò níbi títí ń ṣe dáadáa ti fi wojú rẹ Ọlọ́run wẹ̀. Ẹ mọ́ torí òṣèlú dáadáa yẹn n tó ṣàánú àwọn Adeleke jù ó ní pé bí wọ́n ṣe ń maintain ọlá nílé wọn, wọ́n ń spread ẹ̀fẹ́ lòmíì, wọ́n ń fẹ́ lòmíì yìí náà kún nǹkan tó kún wọn lọ́wọ́. Ọlọ́run pẹ̀lú wa. Ọlá nàbí wa Muhammad sallallahu alaihi wa sallam. Law anzalna hadha al-Qur'ana ala jabalin lara'aytahu khashi'an متصدئا من خشية الله وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. والله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة والرحمن الرحيم. والله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون. والله الخالق الباري المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. ولا حول ولا قوة إلا بالله. Ọlọ́run ní padà lẹ́yìn ẹnì kọ̀ọ̀kan wa. I love you all. I love you. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀, àti wípé ọmọ kì í gọ̀ títí sẹ́ẹ̀ kó gbàgbé orúkọ ara rẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ bó dọ́jà ni. Èmi tì í tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà.